Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tá a mọ̀ sí Agbófinró, sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà. Òun ni sinimá yìí, sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò, òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube video tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí ẹni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yìí. Wọ́n ti ya sinimá yìí, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà. Òun ni sinimá yìí, sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò, òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tútù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, Ní tẹ́ máa ṣe lélẹ́yìí, ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀. Débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí ẹni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀. Débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí ẹni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, Ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ̀ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tútù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí, ẹni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yìí. Wọ́n ti ya sinimá yìí, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ̀ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, Báwo lẹ ṣe lè wo sinimá yìí? Máa ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tútù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube video tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀. Débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí ẹni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tútù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube video tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀. Débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Ẹni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, Ó ṣe pàtàkì kẹ́ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò. Part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yìí. Wọ́n ti ya sinimá yìí, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò. Part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yìí. Wọ́n ti ya sinimá yìí, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé wọ́n ti ń show sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yìí pé sinimá yìí wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún Àti apá kẹfà. Máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, máa ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube yìí, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, wípé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú.
Lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tútù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube video tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn.
So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ̀ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube yìí, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, wípé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ̀ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ Ṣá máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀, kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yìí. Wọ́n ti ya sinimá yìí, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀, kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́.
Tẹ́ bá ti ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò. Part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí. Àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá yìí tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box ìyẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀. Débi pé tẹ́ bá ti click ẹ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ni, official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá wá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ tan notification bell yín. Tẹ́ bá ti ṣe eléyìí, ó ṣe pàtàkì ẹ ṣe eléyìí náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò. Part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún Àti apá kẹfà. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube video tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yẹn ni, official movie láti inú channel tí wọ́n fi sí bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró lẹ fẹ́ wò, part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yìí. Wọ́n ti ya sinimá yìí, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yìí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín o. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tutù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe eléyìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube video tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú.
Lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró, lẹ fẹ́ wò. Part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin olólùfẹ́ sinimá yẹn, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yẹn. So wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń show sinimá yẹn, kẹ́ ẹ lè wo tiyín, débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tútù ẹ̀ dànù ni. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gbajúgbajà òun ni sinimá yìí. Sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò òun ni sinimá yìí. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá Agbófinró láti apá kìíní títí dé orí apá kẹfà, apá kìíní, apá kejì, apá kẹta, apá kẹrin, apá karùn-ún àti apá kẹfà, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá Agbófinró yìí la gbé jáde látọwọ́ Ayọ̀ Ọláìyá. Ayọ̀ Ọláìyá ló gbé sinimá Agbófinró jáde. Sinimá yìí dẹ̀ jẹ́ sinimá tó yẹ pé ó débẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀ pé àwọn sinimá tí Ayọ̀ Ọláìyá bá gbé jáde, ó máa ń gbẹnu tán, ó dẹ̀ máa ń débẹ̀. Sinimá tó yẹ pé ẹ lè wò kẹ́ tutù ẹ̀ dànù ni. Ẹ̀yin tẹ́ ń wo fídíò lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ máa wo Agbófinró lójú screen yìí ni. Tẹ́ ẹ báyìí tí wo sinimá lójú screen yìí, ẹ miss lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Bóyá èyíkéyìí tẹ́ bá fẹ́ wò, báwo lẹ ṣe lè wo sinimá yìí, màá ṣàlàyé fún yín. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí, àwọn òṣèré ńláńláńlá wọ́n wà nínú sinimá yìí, àwọn àgbà òṣèré àtàwọn gbajúgbajà òṣèré tó jẹ́ bíi Àbẹ̀bí ni, Ayọ̀ Ọláìyá fún rẹ̀. So oríṣiríṣi àwọn òṣèré ńláńlá wọn kópa nínú sinimá tó jẹ́ pé ẹ lè wo sinimá yìí kẹ́ wá tútù ẹ̀ dànù pé kí ló dé tẹ́ fi wo sinimá yìí. Tẹ́ bá fẹ́ wo bóyá apá kìíní ni àbí apá kejì, àbí apá kẹta, apá kẹrin, apá karùn-ún tàbí apá kẹfà, àbí láti apá kìíní títí lórí apá karùn-ún tẹ́ bá fẹ́ wò nínú fíìmù yìí, ní tẹ́ máa ṣe lélẹ́yìí. Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí àwọn link yẹn, ó máa tò síbẹ̀. Bóyá apá kìíní lẹ fẹ́ wò, bóyá apá kejì ni, bóyá apá kẹta, máa ti fi àwọn link àwọn videos yẹn síbẹ̀. So YouTube, tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo official movie wọn lójú screen yín. Bẹ́ẹ̀ ni, láti apá kìíní títí dé apá karùn-ún, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ń bẹ̀, mo ti fi sínú description box yẹn àwọn link àwọn fídíò yẹn síbẹ̀, débi pé tẹ́ bá ti click ẹ̀ kọ́ máa wo fíìmù yẹn lójú screen yín ní official movie láti inú channel tí wọ́n fi sí. Bẹ́ẹ̀ ni, tí wọ́n fi sí ọ̀dọ̀ Ayọ̀ Ọláìyá, mo ti fi síbẹ̀. Èyí tí wọ́n fi sí ọ̀dọ̀ Yorùbá Premium Plus, mo ti fi síbẹ̀. So ẹ máa gbádùn ẹ̀ níbẹ̀. Tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ìyẹn sinimá Agbófinró, bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ wo apá kẹfà, ń tẹ́ máa ṣe náà pọ̀, ń tẹ́ máa ṣe lélẹ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín. Tẹ́ bá ti ṣe lé, ó ṣe pàtàkì ẹ ṣe lé náà, kẹ́ tan notification bell yín nígbà tẹ́ bá subscribe tán. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ comment síbẹ̀ pé part 6, ìyẹn Agbófinró, lẹ fẹ́ wò. Part 6 Agbófinró, ẹ ṣetán tẹ̀yin fẹ́ wò pé kí wọ́n bá yín release. Ẹ comment síbẹ̀ pé kí wọ́n release Agbófinró part 6 fún yín, ní pé ẹ̀yin ti ṣe tán tẹ̀yin fẹ́ wo sinimá Agbófinró part 6. Ẹ máa comment síbẹ̀ dáadáa. Tẹ́ bá ṣe comment síbẹ̀ yẹn, ìyẹn ni pé ẹ̀ ń demand fún sinimá yẹn. Wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ ti wà ńlẹ̀ fún wa láti wò, ṣùgbọ́n a fẹ́ kẹ́ demand fún dáadáa. Tẹ́ bá ṣe demand fún sinimá yẹn dáadáa, ó máa jẹ́ kí wọ́n mọ̀ yín pé Lóòótọ́ lóòótọ́, ẹ̀yin olólùfẹ́ sinimá yìí, ẹ ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, so wọ́n á lè mú wá sójú ìwòran yín. Tí wọ́n bá ti wá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé wọ́n ti ń ṣò sinimá yìí, kẹ́ ẹ lè wo tiyín débi pé kò ní sí pé bóyá wọ́n á ṣe ẹ wá tètè rí wò àbí bákan. Àwa máa ṣe update fún yín bí ta fi máa jẹ́ kẹ́ mọ̀ yín pé sinimá yìí wọ́n ti ń ṣò ẹ̀, ìyẹn part 6. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín. Sinimá Agbófinró yìí, sinimá ńlá tẹ́ pé ẹ ò lè wò kẹ́ ẹ tutù ẹ̀ dànù ni.